Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tí wọ́n bá bímọ, tí wọ́n máa ń fi àwọn ọmọ wọn sílẹ̀ fún ìyàwó wọn láti raise. Tí àwọn ọmọ yẹn ò bá wá turn out good bí counterparts wọn tí wọ́n dúró sí ìgbéyàwó yẹn, tó bá ìyàwó wọn raise àwọn ọmọ, wọ́n á máa bú obìnrin yẹn. Mo kàn fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn ọkùnrin yẹn pé ibo ló wà? Ṣé wọ́n kú ni? Ṣé wọ́n wà ní prison ni? Ṣé ara wọn ò yá ni? Ṣé wọ́n tì wọ́n mọ́lé ni? Nígbà tí àwọn ìyàwó wọn tó ń dá nìkan raise àwọn ọmọ yẹn. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó máa fọwọ́ bojú wọn ni. Wọn ò ń ṣe ọkùnrin rárá. Àṣìgbé ọkùnrin ni wọ́n. Àwọn ọkùnrin tó máa fi ń ṣépè fún àwọn ọkùnrin nìyẹn. Bàbá tó bá lé nǹkan abẹ́ tó bá bímọ. Because sometimes some people, wọn kì í ní taste fún nǹkan tó dáa. Wọ́n kàn máa bá anybody sùn bí ọ̀rọ̀ wọn o. Because anybody tó bá bá anybody sùn, wọ́n á bí anybody fún lọ́mọ. Àwọn míì á sọ pé, torí ẹni tó bí ọmọ yẹn fáwọn ni. Ẹ jọ̀ọ́, ṣojú yín fọ́? Àbí ọpọlọ yín dàrú? Ìgbà tí ẹ lay down with the lady, ìyẹn by the way, by the side. But ọkùnrin tó bá jẹ́ alálùbáríkà ọkùnrin tí àwọn obìnrin tó fi ń gbàdúrà, ó yẹ kó tọ́jú àwọn ọmọ ẹ̀ irregardless ẹni tó bá bímọ yẹn fún. Àwọn kan tí mo dẹ̀ tí wá fẹ́ bá wí lónìí ni àwọn tó ní audacity tó tún máa máa blame àwọn obìnrin yẹn pé look at the kids, look at the children, orí bó ṣe rí, àwọn ọmọ burúkú, wọn ò kàwé, kó lọ wọ ọmọ lágbájá. Ẹ jọ̀ọ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kó máa gbẹ́nu burúkú wọn dákẹ́ ni. Because ọkùnrin tó bá ní làákàyè á dúró, á bá ìyàwó ẹ̀ tọ́jú àwọn ọmọ. Even pé kó tiẹ̀ bímọ, kó bímọ fún ẹ, o lè má fẹ́ obìnrin yẹn, but you have to be responsible fún ọmọ tó bá bí fún ẹ. Because ìwọ tó lè lé okó ẹ láti bá obìnrin sùn, kó dẹ̀ lóyún fún ẹ, ó yẹ kó lè tọ́jú ọmọ yẹn. Ní tó wá bad ni àwọn ọkùnrin tó máa ń put àwọn obìnrin down pé o ṣáà rí nǹkan tó bí fáwọn, ó yẹ kí ojú máa tì yín ni. Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, àwọn olóríire ọkùnrin ní àwùjọ, àwọn èèyàn gidi tó rí wọn pé ó yẹ kẹ́ gbẹ́nu burúkú yín dákẹ́ ni. Àwọn míì àti ẹ̀ tí wá go far. Aláṣẹ́wó ni obìnrin yẹn. Ẹ jọ̀ọ́, ibo lẹ wà? Because obìnrin, obìnrin, obìnrin á go to any length láti gbé oúnjẹ sórí table fún àwọn ọmọ ẹ̀. Ọkùnrin míì, òun ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta. Tí ebi bá pa obìnrin, á ṣe nǹkan tí kò yẹ kó ṣe láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìgbà tí obìnrin yẹn tó ń pẹsẹ̀ fún àwọn ọmọ yẹn, tó ń lọ sí PTA meeting, tó ń ra oúnjẹ sílé, tó ń ra school uniform, tó ń wo owó school fees fún àwọn ọmọ yẹn, jọ̀ọ́, ibo lẹ wà? Tẹ bá ti wá máa bá gbogbo ẹ̀ jẹ́, tẹ bá wá padà dé, tẹ ṣe ìranu yín lọ, tójú yín já, ẹlẹ́ṣù ni. Ẹ jọ̀ọ́, ẹ fèṣù sílẹ̀. Jẹ́jẹ́ lèṣù jókòó. Àwọn míì àti ẹ̀ tí wá bá gbogbo ẹ̀ jẹ́, wọ́n á ní wọ́n ro ẹ̀fọ́ fáwọn ni, oníjẹkújẹ. Ó ti jẹun, kò mọ ibi táwọn ẹgbẹ́ ẹ̀ gbà lọ mọ́. Àwọn ni mò ń bá wí lónìí. Tí ẹ bá lè yin obìnrin bó bá yín tọ́jú àwọn ọmọ yín, taking over your responsibility, ó yẹ kí ẹ máa dákẹ́ ni. Ẹ má máa fẹnu ṣáátá àwọn tó bímọ fún yín. Ibo lẹ wà? Ìgbà tó obìnrin yẹn tó ń ṣe wàhálà lórí àwọn ọmọ yẹn. Ẹlòmíì àti ẹ̀ tún wá dúró káwọn ọmọ yẹn wá di nǹkan bàbàrà. A máa da agbádá òfò kan bọ̀. Ah, Ọlọ́run ọba o. Obìnrin yẹn náà á tún jẹ́ kí ẹ jókòó. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó fi agbádá yẹn kọ́ wọn lọ́rùn ni. Kó wá àwọn bouncer tó jẹ́ bí 6 foot something, bí àwọn bíi Shaquille O'Neal yẹn, seven footers. Kó gbé wọn sí ìta ni. But culture la máa máa purọ́ mọ́, àwọn ló bí wọn. Kì í ṣe ẹni tó da sperm tó bí ọmọ ni bàbá o, bí Shaquille O'Neal, mo rántí Ìgbà tó ń sọ pé bàbá ẹ̀ dé, ó ní, "That's not my dad." Ó ní, "My dad is the dad that raised me, is the dad that put roof over her head, is the dad that put food on her table. Ìgbà tí mo máa ń ṣèpátá ní school, tó bá lé mi kúrò ní school, bàbá tó tẹ̀lé mi lọ láti lọ bá àwọn tíṣà mi sọ̀rọ̀, òun ni bàbá mi." Some stepfathers, they are now raising some idiot kids, children. Ojú òde tì yín, ẹ tún wá lẹ́nu pàkà, ẹ máa bú àwọn obìnrin yẹn. Shame on you. Ẹ tún wá wo àwọn ọkùnrin alálùbáríkà tí wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn, tó ń ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ wọn, tọwọ́ Ọlọ́run gbọ́wọ́ wọn sókè. Ẹ ti gbàgbé pé Ọlọ́run ò ní gbẹ̀bí fáláre, kò ní gbáre fẹ́lẹ́bí. Ẹ á máa bínú wọn. Kò sẹ́ni tó rán yín iṣẹ́ o, because ọkùnrin tó bá ń tọ́jú àwọn ìyàwó, tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, ó máa máa lálùbáríkà sí ni. Ọlọ́run á máa gbọ́wọ́ ẹ̀ sókè. Ọlọ́run á máa wo nǹkan tó ń ṣe lórí àwọn ọmọ ẹ̀, ó máa máa jú fún un, òun ẹ̀ máa máa là ní. But ọkùnrin tó gbàgbé orísun, tó fẹ́ àwọn ọmọ sílẹ̀, bí adágún odò lọ́rọ̀ ẹ̀ ṣe máa rí. Ó lè má rojú ráyè rẹ̀. Tó bá yá, ẹ wá léèyàn kan ló ń ṣe yín. Èèyàn kankan ò ṣe yín o. Èèyàn kankan ò ro ẹ̀fọ́ kankan fún yín o, because kí lẹ lọ ṣe ń lé wọn tẹ fi jẹ̀fọ́ lórí burúkú tẹ̀ ń purọ́ mọ́, tọ́rọ̀ yín ò wá, tọ́rọ̀ yín wá dojúrú, tẹ wá ń fìkanra mú ẹni tí ò ṣẹ̀yìn? Ẹ ti gbàgbé pé àwọn tàbí nísìnyí kì í ṣe bí irú àwa tó raise ní Naija, tó máa sọ fún ẹ, ẹ̀hún ló dẹ̀jẹ̀ sí ẹ lórí, ẹ̀hún ni ọkọ, ẹ̀hún ni bàbá ẹ̀, òun ló ṣorókùn wá sílé ayé. Àwọn ọmọ tàbí nísìnyí, wọn ò rí bí ẹ, especially àwa tá wà l'abroad. Ó ṣe síbẹ̀, ò ní jẹ níbẹ̀ ni ó tẹ̀ ṣiṣẹ́ síbẹ̀. Àwọn ọmọ tàbí nísìnyí, they will take good care of themselves kó tó rántí wa. Ká bá sọ pé motherfucker kan tó tọ́jú wọn, tó abandon wọn. Gbogbo nǹkan tó máa ń sọ fún wa ní Nàìjíríà, bàbá ẹ̀ ni. Bàbá ò kì í ṣe bàbá tó kàn lé okó tó bíyàn. Bàbá ni ẹni tó tọ́jú yàn, tó kọ́yàn to become a man, especially àwọn ọkùnrin. Ìyá mi náà rí bẹ́ẹ̀ o, another section ní fáwọn ìyá yẹn. But ọkùnrin wọn láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yẹn, responsibility wọn èèyàn ló jẹ́. Bí ó jẹ́jẹ́ wọn lọ jókòó sọ́dọ̀ Ọlọ́run kíyàn tó sọ pé kó máa bọ̀ láyé. You have to show them how to be. Táwọn náà bá dàgbà, wọ́n lè tọ́jú ìyàwó wọn, wọ́n lè tọ́jú àwọn ọmọ wọn, because kids, children, they learn from what they see. Kì í ṣe nǹkan tá a bá sọ fún wọn gbà míì. But ọkùnrin tó bá jẹ́ ọkùnrin alálùbáríkà, tí Ọlọ́run dẹ̀ máa máa gbàdúrà ẹ̀, tó yẹ pé mo máa kúnlẹ̀ báyìí, Ọlọ́run máa ṣínà fún un. Á lọ fún contract báyìí, òun nìkan ló máa gbé contract yẹn fún. Ọlọ́run á máa pọ́n wọn lé, ọwọ́ wọn máa lọ sókè. But on the other side, àwọn ọkùnrin tó abandon responsibility wọn, ìjọ iwájú wọn ló fi ń ṣeré. Ìjọ iwájú wọn, ẹlòmíà gbé ka sẹ́nu báyìí, ẹlòmíà wòkè báyìí, á sunkún, because they will be by themselves. They will be by themselves. Kọ́ lọ wo hospital nsìn, nobody to visit. Now they live by themselves, they regretting their actions. It's not too late o fún ọkùnrin mi o. Ẹ jẹ́ ká yára wa ní brain, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, torí àwọn ni ẹ̀yìn ọ̀la wa o. We going to grow old one day tó yẹ pé àtẹ̀ní lè drive mọ́tò wa, àwọn ọmọdé ló máa gbéyàn lọ fún doctor's appointment. Ẹlòmíì, ọmọ ẹ̀ ló ń de diaper fún sí, ló ń fọ̀ díẹ̀, ló ń wẹ̀ fún, ló ń feed ẹ̀, because wọ́n ṣe síbẹ̀ ni. Ẹ má jẹ́ ká gbé ìka àbámọ̀ sẹ́nu lọ́jọ́ iwájú wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, especially àwọn ọkùnrin tí wọn kì í wò pé báwo lọ́jọ́ iwájú àwọn ṣe máa rí. Òní ìgbà míì, ìyẹn ni máa fi mọ̀ o, because ìyẹn ń pọnmi sílẹ̀ di òǹgbẹ ni.
Àwọn ọkùnrin tẹ́ rí yẹn tó ń tọ́jú àwọn ọmọ wọn, wọn ò weak o. They are not stupid, they are smart people. Wọ́n ní integrity, wọ́n wà disciplined. Wọ́n ti mọ̀ pé nǹkan táwọn ń ṣe, àwọn ọmọ wa ń wò wọ́n. Ẹlòmíà ní ìyá wọn ló ń kọ́ wọn. Àwọn ọmọdé ojú wọn ò fọ́ o, etí wọn ò dẹ̀ di. They knew what the mothers went through when you are not there. Sperm donor ló máa ń perú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Wọ́n kò máa bímọ kiri, máa bímọ kiri. Wọ́n ti gbàgbé pé ọjọ́ ọ̀la àwọn nǹkan báwo ló ṣe fẹ́ rí. Ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọ́mọlúwàbí o, tó bá dénú ẹ̀ á dodindi. Ẹ yẹ ká tọ́jú àwọn ọmọ wa torí àwọn lọ́jọ́ ọ̀la wa o. Ẹ yẹ ká tọ́jú ìyàwó wa because ìyàwó tó bá tọ́jú, wọ́n máa dúró tì yín. They will stay by you, wọ́n máa carry you along. But ìyàwó tẹ́ ẹ̀ bá tọ́jú, tọ́wọ́ ẹ̀ bá tẹ ikú dà, á béèrè ikú tó gba great grandfather, á béèrè ẹ̀. Torí ẹ̀ ni ẹ ṣe máa ń rí ọ̀pọ̀lọpọ̀ òbí obìnrin tó ń jẹun ọmọ lónìí tí wọn ò ní ṣòro ṣe fún Ọlọ́run ọba o. Yẹ ká tọ́jú nǹkan tó jẹ́ tiwa. Peace out, ire o.